Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ kẹfà, oṣù kẹwàá, ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ayé tuntun. Àkọ́sórí wa lárí nínú ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 25. Jésù wí fún wọn pé, èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́ bí ó tilẹ̀ kú yóò yè. Jòhánù orí 11 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jòhánù orí 11. A ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 44. Ara ọkùnrin kan ṣe aláìdá, Lásárù ará Bẹ́tánì, tí í ṣe ìlú Màríà àti Mátà arábìnrin rẹ̀. Màríà náà ni ẹni tí ó fi òróró ìkunra kun Olúwa, tí ó sì fi irun orí rẹ̀ nu ẹsẹ̀ rẹ̀ nù. Arákùnrin rẹ̀ ni Lásárù í ṣe, ara ẹni tí kò dá. Nítorí náà àwọn arábìnrin rẹ̀ ránṣẹ́ sí i wí pé, Olúwa, wò ó, ara ẹni tí ìwọ fẹ́ràn kò dá. Nígbà tí Jésù sì gbọ́, ó wí pé, àìsàn yìí kì í ṣe sí ikú, ṣùgbọ́n fún ògo Ọlọ́run, kí a lè yin ọmọ Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀. Jésù sì fẹ́ràn Mátà àti arábìnrin rẹ̀ àti Lásárù. Nítorí náà, nígbà tí ó ti gbọ́ pé ara rẹ̀ kò dá, ó gbé ijọ́ méjì sí i níbì kan náà tí ó gbé wà. Ǹjẹ́ lẹ́yìn èyí ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ jẹ́ kí a tún padà lọ sí Jùdíà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, Rábì, ní lọ́ọ́lọ́ yìí ni àwọn Júù ń wá ọ̀nà àti sọ ọ́ ní òkúta, ìwọ sì tún padà síbẹ̀ bí? Jésù dáhùn pé, wákàtí 12 ní ń bẹ nínú ọ̀sán kan. Bí ẹnìkan bá rìn ní ọ̀sán, kì yóò kọsẹ̀, nítorí tí ó rí ìmọ́lẹ̀ ayé yìí. Ṣùgbọ́n bí ẹnìkan bá rìn ní òru, yóò kọsẹ̀, nítorí tí kò sí ìmọ́lẹ̀ nínú rẹ̀. Nǹkan wọ̀nyí ni ó sọ. Lẹ́yìn èyí ni ó wí fún wọn pé, Lásárù ọ̀rẹ́ wa sùn, ṣùgbọ́n èmi ń lọ kí èmi kí ó lè jí dìde nínú oorun rẹ̀. Nítorí náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, Olúwa, bí ó bá ṣe pé ó sùn, yóò sàn. Ṣùgbọ́n Jésù ń sọ ti ikú rẹ̀, ṣùgbọ́n wọ́n rò pé ó ń sọ ti oorun sísùn. Nígbà náà ni Jésù wí fún wọn gbangba pé, Lásárù kú, èmi sì yọ̀ nítorí yín tí èmi kò sí níbẹ̀, kí ẹ lè gbàgbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ rẹ̀. Nítorí náà Tọ́másì, ẹni tí à ń pè ní Dídímù, wí fún àwọn ọmọ ẹ̀yìn ẹgbẹ́ rẹ̀ pé, ẹ jẹ́ kí àwa náà lọ kí a lè bá a kú pẹ̀lú. Nítorí náà nígbà tí Jésù dé, ó rí i pé a ti tẹ́ ẹ sínú ibojì ní ijọ́ mẹ́rin náà. Ǹjẹ́ Bẹ́tánì súnmọ́ Jerúsálẹ́mù tó fọ́lọ́ǹgì 15. Ọ̀pọ̀ nínú àwọn Júù sì wá sọ́dọ̀ Mátà àti Màríà láti tù wọ́n nínú nítorí tí arákùnrin wọn. Nítorí náà nígbà tí Mátà gbọ́ pé Jésù ń bọ̀ wá, ó jáde lọ pàdé rẹ̀, ṣùgbọ́n Màríà jókòó nínú ilé. Nígbà náà ni Mátà wí fún Jésù pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín, arákùnrin mi kò bá má kú. Ṣùgbọ́n nísinsìnyí náà mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò fi fún ọ. Jésù sì wí fún un pé, arákùnrin rẹ yóò jíǹde. Mátà wí fún un pé, mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde nígbẹ̀yìn ọjọ́. Jésù wí fún un pé, Èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́? Ó wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa, èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run, ẹni tí ó ń bọ̀ wá ayé. Nígbà tí ó sì ti wí èyí tán, ó lọ, ó sì pe Màríà arábìnrin rẹ̀ sẹ́yìn wípé, Olùkọ́ni dé, ó sì ń pè ọ́. Nígbà tí ó gbọ́, ó dìde lọ́gán, ó sì wá sọ́dọ̀ rẹ̀. Jésù kò sáì tí ì wọ ìlú, ṣùgbọ́n ó wà níbì kan náà tí Mátà pàdé rẹ̀. Nítorí náà àwọn Júù tí ó wá sọ́dọ̀ rẹ̀ nínú ilé tí wọ́n ń tù ú nínú, nígbà tí wọ́n rí i tí Màríà dìde kánkán tí ó sì jáde, wọ́n tẹ̀lé, wọ́n ṣe bí ó ń lọ sí ibojì lọ sọkún níbẹ̀. Nígbà tí Màríà sì dé ibi tí Jésù gbé wà, tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó wí fún un pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín, arákùnrin mi kò bá má kú. Ǹjẹ́ nígbà tí Jésù rí i tí ó ń sọkún àti àwọn Júù tí ó ń bá wá ń sọkún pẹ̀lú rẹ̀, ó kérora ní ọkàn rẹ̀, inú rẹ̀ sì bàjẹ́. Ó sì wí pé, níbo ni ẹ̀yin gbé tẹ́ ẹ sí? Wọ́n sì wí fún un pé, Olúwa, wá wò ó. Jésù sunkún. Nítorí náà àwọn Júù wí pé, sáà wò ó bí ó ti fẹ́ràn rẹ̀ tó. Àwọn kan nínú wọn sì wí pé, ọkùnrin yìí, ẹni tí ó la ojú afọ́jú, kò lè ṣe kí ọkùnrin yìí má kú bí? Nígbà náà ni Jésù tún kérora nínú ara rẹ̀, ó wá sí ibojì, ó sì jẹ́ ihò, a sì gbé òkúta lé ẹnu rẹ̀. Jésù wí pé, ẹ gbé òkúta náà kúrò. Mátà arábìnrin ẹni tí ó kú náà wí fún un pé, Olúwa, ó ti ń rùn nísinsìnyí, nítorí pé ó di ijọ́ mẹ́rin tí ó ti kú. Jésù wí fún un pé, èmi kò tí ì wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run. Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ ti èmi. Èmi sì ti mọ̀ pé ìwọ a máa gbọ́ ti èmi nígbà gbogbo, ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí, kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe ní ohùn rara, Lásárù, jáde wá. Ẹsẹ̀ 44, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹni tí ó kú náà sì jáde wá, tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dì í lójú. Jésù sì wí fún wọn pé, ẹ tú u, ẹ jẹ́ kí ó máa lọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọdún mélòó kan sẹ́yìn, àwọn dókítà sọ fún obìnrin olóyún kan pé ọmọ inú rẹ̀ ti kú. Wọ́n sọ fún un pé wọ́n ní láti gbé òkú ọmọ tó wà nínú rẹ̀ jáde nítorí pé ó ti ń jẹrà àti pé ó léwu fún ìlera rẹ̀. Àmọ́ ṣá, nítorí pé àjọ̀dún ìpàgọ́ ìjọ Ìràpadà súnmọ́ ìtòsí, ó sọ fún wọn pé, ẹ jẹ́ kí n lọ sí àjọ̀dún àpapọ̀ yẹn ná. Tí Ọlọ́run kò bá ṣe iṣẹ́ ìyanu kankan lẹ́yìn náà, ẹ lè gbé ọmọ náà jáde. Wọ́n sọ fún un pé tí a bá dá ṣíṣe é dúró fún bí ọ̀sẹ̀ kan sí i, ó ṣeé ṣe kí ó kú pátápátá. Síbẹ̀, ó sì pinnu láti lọ síbi ètò náà. Ní ọjọ́ àkọ́kọ́ àti èkejì ètò náà, ohunkóhun kò ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ kẹta, agbára Ọlọ́run sọ̀kalẹ̀ débi pé mi ò lè dúró. Mo ní láti béèrè fún àga nígbà tí mò ń wàásù. Bí mo ṣe fẹ́ jókòó, Ọlọ́run sọ fún mi pé obìnrin kan wà nínú ìjọ náà tí ọmọ inú rẹ̀ ti kú fún ìgbà pípẹ́ pé òun ń mú ọmọ náà padà wá sáàyè. Lójijì ọmọ náà padà sáyé, obìnrin náà sì bí ọmọ náà ní àkókò tó yẹ. Olùfẹ́, tí ètò ìṣúná rẹ, ìgbéyàwó, iṣẹ́ ìsìn tàbí agbọ̀n kankan nínú ayé rẹ bá ti di ohun tí à ń pè ní òkú, mo kéde pé Ọlọ́run yóò tú ẹ̀mí tuntun sínú wọn ní orúkọ Jésù. Àmín. Ọ̀kan lára àwọn ọmọ ìjọ wa wá sí ètò kan níbi tí a ti fi àmì òróró yan àwọn aṣọ ìnujú kéékèèké kan. Ọjọ́ díẹ̀ lẹ́yìn èyí, nígbà tí ó ń wa ọkọ̀ rẹ̀ lọ sí Èkó, ó rí àkójọ àwọn ènìyàn ní ojú ọ̀nà. Ó fẹ́ ṣe ojú mi tó, ó jáde nínú ọkọ̀ rẹ̀ láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ó sì ṣàkíyèsí pé ọkọ̀ kan ti kọlu ẹni tí ó ń gun máṣíìnì alùpùpù, ẹni náà sì ti kú sí ẹ̀gbẹ́ ọ̀nà. Àánú ṣe é, ó sì ní ìdarí láti mú aṣọ ìnùjú tí a ti fi àmì òróró yàn jáde. Bí ó sì ti gbé e lé òkú náà lórí, ó wá ọ̀nà láàárín àwọn èèyàn, ó sì fi aṣọ náà lé ẹni tí ó ti kú, ó sì sọ pé, "Dìde." Àwọn tí ó ń wò ó rò pé orí rẹ̀ kò pé ni, àfi ìgbà tí wọ́n rí ẹni tí ó ti kú náà tó jí dìde. Ọlọ́run lè mú àwọn nǹkan tí ó ti kú padà bọ̀ sípò kí ó sì sọ wọ́n di tuntun. Ó lè jí okoòwò tó ti kú dìde. Ó lè fi ẹ̀mí tuntun sínú rẹ̀ kí ó sì fi sí ipò tí gbogbo ayé máa mọ̀ nípa rẹ̀. Ó tún lè sọ ìgbéyàwó tó ti kú jí kí ó sì mú un dàbí tuntun lẹ́ẹ̀kan sí i. Kò sí ohun tó ń jẹ́ pé ó ti kú jù níbi tí Jésù wà, nítorí ó jẹ́ àjíǹde àti ìyè. Jòhánù orí 11 ẹsẹ̀ 25. Tí ó bá jí Lásárù nígbà tí ó ti kú fún ọjọ́ 4, kò sí ohun tó ṣòro fún un láti ṣe. Lúùkù orí 1 ẹsẹ̀ 37. Kókó ẹ̀kọ́ yìí, kò sí ohun tí ó máa wà ní òkú nígbà tí Ọlọ́run bá yọ sí gbàgede. Kí Ọlọ́run kí ó yọ sí gbàgede ẹ̀ka gbogbo ayé wa, kí ó sọ ohun gbogbo tó ti di òkú di ìyè ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 12 àti orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin oníṣègùn ńlá wà níhìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.